Salamu alaikum ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lénìí, alhamdulillah, alhamdulillah. Èèyàn kan ló sọ fún mi, ọdún mo ti share story yìí rí, but èèyàn kan tó wá sọ fún mi again pé oògùn wo nìyẹn lè lò so that kí ìyàwó èèyàn má fi yànlè. Okay, mo ní nítorí kí ló dé tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Mo fẹ́ sọ̀rọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fẹ́ sọ pé oògùn wo náà ni àwọn obìnrin náà lè lò kí obìnrin ọkùnrin náà má yànlè. So ẹ ní láti trust ara yín ni. Mo wá ní kí ló fa ọ̀rọ̀ yìí? Ó ní nítorí pé recently òun gbáyàwó òun mú tó ń bára rẹ̀ ṣeré. Ó lóun dúró sẹ́yìn rẹ̀ títí títí tó fi ṣe, tó fi dà. Ó ṣe ẹ ẹ ẹ ẹ ẹ tó fi dà. Ó ní ìyàwó òun ta sí ń wì. Ó ní kì í ṣe pé bóyá ó fẹ́ràn okó lọ títí bẹ́ẹ̀ o. Ó ní torí ti tòun ló fi di pé ó wá wà very active. Ó ní ó fi di pé tó wá wà active. Ó ní bó ṣe wá wà active yẹn, òun wá wò pé, ah, obìnrin yìí ṣé kò wá ní mọ yànlè mọ́ lára, torí pé kí ni iṣẹ́ wá gbé òun kúrò níbi tí àwọn kọ́kọ́ base sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. So wá di pé òun wá fi kalẹ̀ sílùú yẹn, òun wá ń lọ, òun bọ̀, òun lọ, òun bọ̀. So wá dijọ́ yìí, òun wá rọra yọ wọlé, òun wá lọ síbi ẹ̀yìn, òun wá gbámú. But òun ò sọ̀rọ̀, òun wá padà jáde bí ẹni pé òun tètè padà, òun tètè wọlé ni. Ó ní òun wà ń bẹ̀ tó fi ṣe kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí yọ glass. Ẹ́ ọ̀rọ̀ nìyẹn. Ó wá ní ṣé irú obìnrin yẹn ṣó lè wà trusted? Ẹ̀yin tèmi, òògùn wà fún ìwọ tó bá gbàgbọ́ tó pé o fẹ́ lò ó, but ó mọ̀ pé o fẹ́ control ìyàwó ẹ̀, wọ́n control ìwọ náà. Wọ́n kọ́ Ọlọ́run sì má jẹ́ ká lo òògùn tó máa yí wa lọ́wọ́. Mi ò sọ pé bíi ti mágùn o, bíi ti pé tó bá lò ó, tó bá fi bóbìnrin sùn, ẹ́ ìwọ nìkan ló máa máa wá, obìnrin kan kò ní wù ú mọ́. Bẹ́ẹ̀ ọkùnrin kan kò ní wù ú mọ́. Bẹ́ẹ̀ kó tó wá di pé ọkùnrin tó bá yẹ pé obìnrin tó fẹ́ síjú síta ni, kó tó di pé ọkùnrin kan kò ní wù ú mọ́, tó yẹ pé àwọn tó ń yànlè, á tẹ̀ tí kọ́kọ́ lọ síta yẹn náà, wá wò pé kí ni mò ń wá tà, á wá padà wálé wá jókòó. But èmi ò, èmi ẹ jẹ́ kí n sọ̀rọ̀ as a realist, according to one of my sister, as a realist. Mi ò ní sọ̀rọ̀ like a fanatics, mi ò ní sọ̀rọ̀ bí ẹni pé àbí yẹn pretend. O gbá ìyàwó rẹ mú, ṣé o gbá mú pẹ̀lú àlè ni? Ọlọ́run ọba o. Tó bá yẹ pé o gbá mú pẹ̀lú àlè, ìwọ just think about it, kí ló máa ti ṣẹlẹ̀ ńsìn? Bó ṣe sọ pé ó ń ṣe ha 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 ha, ó ń dà yẹn. Tó bá yẹ pé ọkùnrin ló ṣe ha ha, àbá rírí, àbá gbọ́rí, irú obìnrin kan tó para rẹ̀ níjọ́ wo? Ṣó yé yín? Ah, I hail Nigerians, I hail you. Obìnrin yẹn, ó dà pé ọmọ Zambia kó, ọmọ Zambia ni tó wà nínú oyún tí wọ́n gbá mú. Ọ̀dọ́ mi fẹ́ sọ̀rọ̀ obìnrin yẹn torí pé wọ́n lò ó fún ni. Ẹ̀yẹ wo lẹ́lẹ̀, wọ́n lò ó fún. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n ní máa yẹn, wọ́n ní pastor ní láti Congo. Wọ́n lò ó fún, wọ́n cajole ẹ̀ ni. Wọ́n ti cajole obìnrin púpọ̀ into doing that. Mi ò fẹ́ sọ̀rọ̀ yẹn. Tó bá jẹ́ pé o wá káyàwó rẹ mú in that form ńkọ́? O kàn ká mú, o ní òun nìkan. Perhaps ó feel absence ẹ. Perhaps ó rántí bó ṣe máa ń bá ṣe. Tó bá ti identify pé obìnrin yìí kò yànlè, kò dẹ̀ ní tendency láti yànlè, èmi ò bá ní filẹ̀. So far ó ń ṣe gbogbo ẹ̀ normal. Ìwọ ló kọ́ tó fi ní high libido tó bá ẹ wá ní pálí. Filẹ̀, as time goes on, ó máa stop. Age máa gbà lọ́wọ́ ẹ̀. Age ó máa gbà lọ́wọ́ ẹ̀. Ṣíṣe ni kó gbàdúà kí irú obìnrin yẹn kó má stop act yẹn. Torí pé kí tó bá stop act yẹn, tó bá ní gate man, máa dó gate man yẹn. Àwọn obìnrin púpọ̀ tí wọ́n ń ṣe act yẹn, tí wọ́n bá ti dà lẹ́ẹ̀kan, kí wọ́n tó tún rántí kú mọ́, wọ́n tún máa prolong. Although ẹ need láti máa fi Ọlọ́run náà bọ́ wọn. Torí pé kí ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe, tí wọ́n bára wọn ṣe, tí wọ́n fi wá dà, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń wo fíìmù. Wọ́n máa ń wo fíìmù yẹn, fíìmù tá à ń pè ní blue yẹn. Tí wọ́n ò bá ti wo fíìmù yẹn, kò ní sí trigger. A wá ní àwọn very few tó jẹ́ pé tí wọ́n bá ti rí ọkùnrin tó ń fẹ́ràn, àbí tí wọ́n bá rántí ọkọ òǹgbẹ, ìbálòpọ̀ Ọkọ wọn, àbí kí wọ́n gbọ́rú ọ̀rọ̀ bí marriage marriage báyìí, ó máa ń trigger wọn, especially ìwọ ọkùnrin tó wà far, tó sí lọ́dọ̀ rẹ̀. Ó máa ń jẹ́ kí ọkọ obìnrin míì mọ bára rẹ̀ ṣe tó máa dà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin bá sì ti dà, wọ́n lè má rántí ọkùnrin, wọ́n lè má rántí ọkùnrin for some days. Ó wá gbá ìyàwó rẹ̀ mú, torí Ọlọ́run di ìyàwó rẹ̀ mú o, kó máa di pé ó bá sọrú obìnrin yẹn nù, èyí tó mọ̀ gbálẹ̀ ni wàá wá fẹ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. But one thing that èmi mọ̀ ni pé bó bá ṣe ń dàgbà sí, act yẹn máa stop. Tó bá ṣe ń dàgbà sí, act yẹn ó máa stop. Okay, nílẹ̀ lẹ́ẹ̀bí báyìí náà, mo ní mo ti discuss something like this rí. Arákùnrin kan sọ fún mi pé tóun bá báyàwó òun sùn tán, ó máa tún bára rẹ̀ ṣeré tó fi máa dà. Ẹ ní láti blame irú àwọn obìnrin báyìí. Irú àwọn obìnrin báyìí, they been left for so long. Wọ́n ti derive joy nínú nǹkan tí wọ́n ṣe fún ara wọn, nítorí pé tí wọ́n bá miss yín ni wọ́n máa ń rántí. Then torí pé kí ni, ẹ̀yin ọkùnrin míì, ẹ farabalẹ̀ láti jẹ́ kí ìyàwó yín náà dà. Kì í ṣe gbogbo obìnrin ló máa ń dà o. Àwọn certain percentages wọ́n ti sọ rí ni wọ́n máa ń dà. Ìwọ náà rí ìyàwó ẹ̀, ṣé àwọn tó ń dà ní? Tó bá jẹ́ pé àwọn tó ń dà ní, tẹ́ bá ń ṣeré ìfẹ́, make sure pé ó dà kó tó dìde. Àìjẹ́ bẹ́ẹ̀, á fẹ́ dà. So perhaps irú nǹkan tó ń ṣẹlẹ̀ ni ìwọ dà, ìwọ ò jẹ́ kó dà. Then there's another thing, torí ẹ lè sọ pé ẹ ti help ẹ, ó ti dà. Tí ìwọ bá dà, ṣó yẹ kó wá help ìyàwó ẹ, ìyàwó rẹ náà wá dà, energy rẹ wá dé padà, o tún wá gorí ìyàwó ẹ, o tún ṣe é immediately bẹ́ẹ̀ yẹn, o tún lọ wú nǹkan míì síta, ó máa fẹ́ dà again unless tó bá ti tire. O tún lọ wú interest yẹn padà again, torí pé a sọ fún yín pé obìnrin ní tendency láti dà lẹ́ẹ̀mẹrin. Yes, àwọn ibi táwọn míì kọ́ra wọn dé, wọ́n ó dà lẹ́ẹ̀kan, dà lẹ́ẹ̀mejì, dà lẹ́ẹ̀mẹ́ta, dà lẹ́ẹ̀mẹrin. But ó lè jẹ́ pé dídà ọyọ kan yẹn, dídà alákọ̀ọ́kọ́ ló máa wà intense, but irú ẹlẹ́ẹ̀kejì fẹ́rẹ́fẹ́rẹ́ ni wọ́n express, ẹlẹ́ẹ̀kẹta fẹ́rẹ́fẹ́rẹ́, ẹlẹ́ẹ̀kẹrin fẹ́rẹ́fẹ́rẹ́. Bóyá àwọ̀ ti wá help, ó ti dà lẹ́ẹ̀kan, tó ṣe yìí. Obìnrin máa ń feel ẹ̀ náà ni. Obìnrin tí máa ń feel ẹ̀ jọkùnrin lọ. Ìwọ wá fi owó tí wá fi pàṣẹ bó ti dà, o tún wá gùn, o tún lọ wú ẹlẹ́ẹ̀kejì síta, á fẹ́ dà yẹn náà. You understand? Àwọn ọkùnrin tó understand obìnrin wọn dáadáa àti ìbálòpọ̀, wọ́n understand nǹkan tí mò ń sọ yìí. Èmi ọkọ àti ìyàwó ni mò ń kọ́ o, mi kì í ṣe, excuse me, à ń tolé ní bá a ṣe jòkó báyìí tí mò ń sọ yìí. Ilé kan ni mò ń tò lọ́wọ́ báyìí, kò tí ẹ ṣe ilé kan, púpọ̀ nínú ilé ni mò ń tò. Tó dá àwọn tó yẹ pé wọ́n ti gbáyàwó wọn mú pé ó ń ṣerú act báyìí, tí wọ́n wá rí pé nǹkan dọ̀tí ló ń ṣe, ó ti wà use mọ́, ó dẹ̀ ní high libido, ṣé kó lọ yàn léńta ni tó bá ṣerú act yẹn? Bẹ́ẹ̀ èmi ò ní kẹ́ mọ́ fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Ìkan tó máa jẹ́ṣẹ̀ ó ní pé àwọn obìnrin yẹn, tí wọ́n bá target time pé alẹ́ yìí màá ṣe, alẹ́ yìí màá ṣe, alẹ́ yìí màá ṣe, every time alẹ́ yìí màá ṣe, ó ti di makruh. Makruh bá ti ń pọ̀ pọ̀, kó máa di haram. But kó kàn wà nulẹ̀, ọkàn rẹ̀ kàn lọ sọ́dọ̀ ẹ, ó dẹ̀ ṣe é, ó dẹ̀ tún mọ́kàn kúrò bí ó ti dijọ́ mi. Ó yẹ kẹ́ mọ́ dúpẹ́ lọ́wọ́ obìnrin bẹ́ẹ̀ pé kò lọ gbóúnjẹ alẹ́ rẹ fọlọ́ngbò jẹ kó tó dé, irú tó máa fún ẹ ní infections. Ṣíṣe ni. Yes, ẹ má misunderstand mi o. Ìwọ tó bá understand pé ìyàwó rẹ fẹ́ràn àti máa dókó dókó dókó, ó dẹ̀ ní sílé, ṣíṣe ní kẹ́ ẹ introduce ẹ̀ sírú act bá pé ẹ̀kọ̀ọ̀kan tó bá bá ẹ lẹ̀, kì í ṣe gbogbo ìgbà, ẹ̀kọ̀ọ̀kan mọ́ help ara ẹ báyìí. Mo ní sister kan báyìí náà, ọkọ rẹ̀ is not even, kò í ṣe side bíbá lọkọ rẹ̀ wà. Ọkọ rẹ̀ máa ń lọ ìlú òyìnbó ni, ọkọ máa ń wá ni. Ó ló ra kíní fún un, ó ra kí lorúkọ èyí tó máa ṣe gangan, tó máa ṣe gangan bí ti ọkùnrin tó mọ bí machine yẹn. Ó ló rà á fún un ni pé wá dákun mọ́ yànlè, tó bá di kàráǹgídá, tó bá feel mi lo kíní. Àwọn ọkọ kan nìyẹn, because wọ́n understand ìyàwó wọ́n náà understand ìyàwó tiẹ̀. Ìwọ ò wá understand ìyàwó rẹ. Ìyàwó rẹ ó ní high libido, ó wá gbá mú tó ń ṣe kíní yìí, ó wá fẹ́ bínú. Dákun mọ́ bínú. Ṣíṣe ni kó máa nífẹ̀ẹ́ irú obìnrin bẹ́ẹ̀ yẹn pé kò yànlè, because once tán bá ti dà á, ọkàn wọn mọ tún jìnnà sí ọkùnrin. Irú àwọn yẹn, no matter, ẹ lè fowó entice wọn kí wọ́n gbà. Ẹ lè fowó entice wọn kí wọ́n gbà. Àwọn dẹ̀ nínú àwọn eléyìí, wọ́n ti ní àdéhùn pẹ̀lú Ọlọ́run pé yes, mi ò ní cheat ọkọ mi. A ní àwọn obìnrin alálùbáríkà bẹ́ẹ̀ pé yes, mi ò ní cheat ọkọ mi. Ẹ jẹ́ kí n sọ fún yín, fídíò yìí tí ń pọ̀. Àwọn ọkùnrin gan, àwọn obìnrin gan máa ń feel ìbásùn fa ní àwọn obìnrin tó wà active. Wọ́n máa ń feel ìbásùn bíi ti ọkùnrin.
Bẹ́ẹ̀ ṣe tẹ bá ti tẹ bá tó bá ti pẹ́ tẹ ti bóbìnrin sùn, bẹ́ẹ̀ ṣe máa feel, bẹ́ẹ̀ ṣe máa eager, tí ara yín máa ń bù máa sọ. Tẹ bá rí kinní kan tí ara yín, just slightest thing, ara yín ó ti dìde. Àbí kọkùnrin kan fọwọ́, obìnrin fọwọ́ kàn yín, kára yín ṣe gidi. Obìnrin tó ní libido ni wọ́n ń ṣe bẹ́ẹ̀. Obìnrin tó ní libido, nígbà tó bá gbé sára, gbé sára, gbé sára, ìgbà wo ni kò ní sọ pé tó jẹ́ n tiẹ̀ bára mi ṣe, bóyá ọkàn mi ó balẹ̀? Ọkàn bá ti balẹ̀, ó ti tán náà nìyẹn. Torí tọkàn bá wà ńbẹ̀, àti kírun gan máa di wàhálà, àti lọ church gan, àti pray dáadáa kò ní easy, àfi tí wọ́n bá dà. So ìwọ tó gbáyàwó rẹ mú is nothing, is nothing. As age máa gbà lọ́wọ́ ẹ̀ bẹ̀mí wá, torí ìwòkuwò tí wọ́n ń wò, àbí torí pé kọ́kàn ẹ̀ kó mọ̀ máa sábà máa ṣe é. Ẹ fọ̀rọ̀ Ọlọ́run bọ̀ náà tó yẹ yín bẹ́ẹ̀, ẹ mọ̀ gbà tán lọ́wọ́ ẹ̀, torí pé èèyàn mélòó la sọ pé kó mọ̀ gbàwẹ̀, kó mọ̀ gbàdúrà, fọ̀rọ̀ Ọlọ́run bọ̀? Wọ́n á sọ wípé à ń sọ̀rọ̀ bí fanatics. Ẹ má ṣì mí gbọ́, ẹ jẹ́ ká láì lò lórí tí mo sọ yẹn pé ìwọ ìyàwó, ìwọ ọkọ, fara rẹ balẹ̀. O ò ká mú pẹ̀lú àlè, ó help ara rẹ̀ ní ìyàwó alálùbáríkà ni, mọ̀ sá fún un. Dẹ̀ irú ìyàwó bẹ́ẹ̀ yẹn, mọ̀ sábà filẹ̀ fún ọjọ́ pípẹ́ pípẹ́ pípẹ́, mọ̀ turn back, mọ̀ turn over, mọ̀ wá léèrèkóòrè léèrèkóòrè. She's active. Bàtà tó fi máa wá wọ menopause, ó máa lọ. So tún appreciate ẹni dẹ̀. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn gan, tó bá dé, wàá rí i pé wọ́n máa ń wà very active. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn máa ń wà very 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 active. Wọ́n máa ń wà active, kò ní tètè gbẹ lọ́kàn wọn. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ dẹ̀, wọn ò ní tètè gbẹ. Yes, wọn ò ní tètè gbẹ. So ìgbádùn ló bá dé, mọ́ take care against her. Tó bá jẹ́ pé o gbámú pẹ̀lú àlè, kí ló fẹ́ ṣe sí i? Kí ló fẹ́ ṣe sí i? Kí ló fẹ́ ṣe sí i? Ẹ kàn sọ fún wọn pé kò í ṣe nǹkan tí wọ́n máa ṣe lemọ́ lemọ́ lemọ́, kì í ṣe nǹkan tó jẹ́ pé wọ́n máa fọkàn sí, kán máa fọkàn sí àdúà, kán máa gbàdúà, kán máa gbàdúà. Yes, kán máa gbàdúà. As at the time tí wọ́n fi ń enjoy, yes, most of wọn máa ṣe lálẹ́ ni. Alẹ́ yẹn kán máa lò fàdúà. Bẹ́ẹ̀ tó bá wá di kàráǹgídá tí ò lè hold ara mọ́, instead tó fi lọ mọ yàn léńta, tó bá ṣe é, kò sí nǹkan tó bad níbẹ̀. Ẹ fi yẹn, ẹ lè encourage ìyàwó yín tẹ́ ẹ mọ̀ pé ó ní tendency láti lọ yàn àlè láti máa ṣe yẹn. It's one thing. So ìwọ ò fẹ́ kí obìnrin yàn àlè, ó lè mọ́ lè lọ yẹ. Tẹ́ bá ṣe àjò sí, yes, àjò wà. Tẹ́ bá ṣe àjò sí, ó lè mọ́ lè lọ yàn àlè bẹ́ẹ̀. Kò kí ń ṣe pé ìbásùn máa kúrò lọ́kàn rẹ̀, ó kàn mọ́ lè ní ọkàn láti lọ bá ọkùnrin míì. Àmọ́ pé ó fẹ́ dà fúnra rẹ̀, tó bá feel ẹ̀, ó máa ṣe. This is On Point by Two, using my words for others. Bye for now.